Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà ẹ wà bá dá májẹ̀mú. Tó bá jẹ́ pé ẹ bá fẹ́ kéèyàn bá wọnú ọjà tó bá mú oògùn búburú wọbẹ̀, kíkiní yìí ó tún máa bàjẹ́. Ẹni yìí náà lẹ́sọ̀ fún pé téèyàn bá mú aburú àbó bá ronú pé òun fẹ́ máa ba yí ẹnìkan jẹ́, òun fẹ́ máa gba àsìkí ẹnìkan nú ọjà, kọ́ mọ̀ ṣeé ṣe o, ẹ bá dá májẹ̀mú. Àwọn bá wa wọ́n wàá bò mọ́lẹ̀, wọ́n ti gbé kóńjò yẹn sí, wọ́n wàá bò mọ́lẹ̀. Níbi tí wọ́n bò mọ́ òun, àwọn bá wa máa sàmì sí fún ìdí méjì. Ilé ìfìrí alẹ́jà míì tí wọ́n yí wọ́n mọ fẹ́ǹsì yípo míì báyìí, wọ́n á máa gbin pèrègún síbẹ̀ níbi tí wọ́n bo kíní mọ́. Wọ́n gbin pèrègún síbẹ̀ kán fi sàmì ibi tí wọ́n bo alẹ́jà mọ́. Wọ́n sàmì ibẹ̀, wọn ò ní fẹ́ kóbìnrin ó débẹ̀ bí bá ń ṣàkókò, yóò lè lọ́wọ́, wọn ò lè má dàdọ̀ dọ̀tí sí pé ọmọ gbọ̀nsẹ̀ ni ẹ̀dá síbẹ̀ rárá o. Ẹ̀gbin ò gbọ́dọ̀ débi tí a bá ti pe ìpọ̀rí Olódùmarè tó sì ti jẹ́ ni. Bọ́dà bẹ́ẹ̀ bá ń ṣàdúrà náà tó jẹ́ ilé ìjọsìn àbọ̀já láàfáà níbi tí bá ti ń ṣàdúrà tó jẹ́ yàrá àdúrà, wọn èé mú nǹkan ẹ̀gbin wọbẹ̀ o. Bẹ́ẹ̀ náà níbi tí ẹ bá ti fi ewé àti egbò pe mímọ́ sí, èyí mú nǹkan ẹ̀gbin wọbẹ̀ o, kò dáa o. Ìdí méjì tí wọ́n fi ń sàmì ibi tí wọ́n bá gbé kinní sí nínú ọjà nù ni. Ìwọ tó bá fẹ́ rí mọ́ ṣọ́ọ̀bù ẹni nínú ọjọ́ tí ń tajà, rí wípé kèé ṣe ibi tó ń jókòó lé, tó jẹ́ pé bóyá obìnrin ni ọ́, tó jẹ́ pé bá ń ṣàkókò ibẹ̀ náà ló jókòó sí tó gbàgà sí, rárá o. Ìní ẹ̀rí pé tí wọ́n fẹ́ rí irú nǹkan bá mọ́ bí ọjà, bí ṣọ́ọ̀bù tàbí ibi tá a ti ń tajà, ẹnu ọ̀nà ni wọ́n máa ń sáré, ibi ẹnu ọ̀nà àbáwọlé tàbí ẹ̀kúlé. Ìdíje tí wọ́n bò mọ́ ẹ̀kúlé gangan jù, ẹni bá fẹ́ ṣẹ̀yọ́ tó bá yẹ kó bí wọ́n ṣe fẹ́ǹsì sí, ẹ̀kúlé ni ó rè tọ̀ sí. Tó bá ti ṣẹ̀yọ́ síbẹ̀, ẹ mọ̀ wípé kíní yẹn ò fẹ́ràn tọ́ lọ́tí, ní tí máa ba agbára ewé àti egbò jẹ́ nu, tàbí ewé ńláńlá kan tó bá wà níbi kan tó wù núgbẹ́ téèyàn mu tí yó tó wá rè tọ̀ bẹ́ẹ̀, àṣẹ tọ́lọ́run fi síbi ewé yóò fòkó mbẹ́ o. Olúwa ò fẹ́ ẹ̀gbin tàbí nǹkan oṣù obìnrin kóbìnrin ọmọ ṣàkókò lọ kó wá rè tọ̀ síbi tí wọ́n ṣáájú sí, àmọ́ bàjẹ́ o. Tọ̀ àtẹ̀yìn àtẹ̀mí, Ọlọ́run ò ní ba ibi tí à ń ti rí àsìkí ṣe, Ọlọ́run ò ní bàjẹ́ o, àní ṣìṣe o. Bí èyí ń ṣe rí nù ni. Ẹ̀yin èèyàn wa, fáfàní bá fẹ́ rí mi gan, mo wà lÓgbómọ̀ṣọ́ nílàkà òkété ní baálẹ̀ jẹ́rù ní ilé alága. Tó bá ti ń bọ̀ tó dÓgbómọ̀ṣọ́, wọ́n kẹsẹ́ ọlọ́kadà kan pọ̀ lọ sọ́dọ̀ Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo l'Ógbómọ̀ṣọ́, wọ́n sì mú ọdọ́dọ̀ mi. Fẹ́ǹfààní ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ rí ẹ̀rọ bá mi sọ̀rọ̀ mi, nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí ni 080 335 80664, 080 335 80664. Zain nọ́mbà mi ni 080 20 40 59 54. Lẹ́ẹ̀kan sí 080 20 40 59 54. Ẹ̀yin èèyàn wa, ẹ lè máa bá wa ká lọ lórí Instagram wa, ẹ máa follow wa ní ìgbà wáṣẹ̀, àbí ní orí Facebook ẹ̀rọ wòmí kí n wọ̀ ní Facebook wa ìgbà wáṣẹ̀. Tẹ́ bá ti login ẹ rí wa mẹ́. Gbogbo tá a sọ yìí àtẹ̀tí ààyè tó gbà wá lórí afẹ́fẹ́ láti sọ lẹ́ẹ̀fẹ́ jẹ́ mọ̀kúnnù wájú bẹ́ẹ̀ lọ, ẹ bá wa pàdé ńbẹ̀. Ó dìgbà kan náà, masalam wa ilà lẹ́kọ̀ọ́ ìlẹ́kọ̀ọ́ àná bẹ̀là àìrì.
Ẹgbẹ́jídé ìdùnnú ṣubú láyọ̀, ìwọ táyé ń pọ́n lójú, májànsẹ́ mọ́lẹ̀ mọ́, ọ̀nà àbáyọ rẹ̀ ti wà lọ́dọ̀ Aláàjì Sùláìmánu Ẹgbẹ̀jì, Elédùwà àṣetìẹ́.
Iná ti di ọlọ́jà pẹ̀kọ́rọ̀ kánú oko, òjò kàtàkàtà wọ̀ ló ti bá wọn rẹ́yìn ọ̀gbẹ́lẹ̀. Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo olùgbòmọ̀ṣọ́, ojúlówó oníṣègùn ìbílẹ̀ dé tí bélégbodò tẹ́ múyẹ́múyẹ́, agẹ̀sìnjáwé ọ̀dọ́sọ̀ọ̀gùn olóògùn kàǹkàtì kanakana orí ẹ̀ ń fò rákínrákín, àgbègbè bẹ́ẹ̀ ń fò rágàjìgì rágàjìgì. Oníṣègùn ìbílẹ̀ ju oníṣègùn ìbílẹ̀ lọ. Ìwọ tí sẹ̀rí ò lọ déédé, ìwọ tá ìsàn kan dà láàmú nù àgọ́ ara, ìwọ tó ń fọwọ́ sùn nù gírí gbígbẹ, ìwọ tó ń ní ìjákulẹ̀, ìwọ tó fẹ́ lọ ló òyìnbó tó rọ́nà lọ, ìwọ tó rí lẹ́kọ́, ìwọ tó rí nǹkan rẹ̀ ṣe rí, kàn sí Alhaji Suleiman Ẹgbẹ̀jì gbogbo olùgbòmọ̀ṣọ́. Ẹlẹ́yinjú àánú tí bá ní bẹ́lúwa, ẹlẹ́yinjú oore tí mẹ́tutù àwọn àgbà, Alhaji Suleiman Ẹgbẹ̀jì. Ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí 08033580664. Alhaji Suleiman Ẹgbẹ̀jì, ẹni kọ̀pẹ́ ìgbàgẹ̀rẹ̀ ní òru, ẹni kọ́lé ológbojò ní òtún mọ́.
Ẹni tó robi sí ọ ni bí ó padà bá.
Ibi ò ní bá wa tọmọtọmọ, ẹ sá mọ́ sàmì.